We'll be praying together
A ó máa jùmọ̀ gbàdúrà papọ̀.
And get ready to pray and receive.
Sì gbáradì láti gbàdúrà àti láti gba ìbùkún lọ́wọ́ Olúwa.
You have heard people say that no position is permanent.
O ti gbọ́ tí àwọn èèyàn kan máa ń sọ wípé kò sí ipò kan tó wà títí láé.
It is true to some extent.
Ah, òótọ́ ni dé ìpele kan.
But God can give you a position,
Ọlọ́run lè fún ọ ní ipò kan.
He can make it permanent,
Ó lè mú kí ipò náà kó wà títí láé.
And He can even make it generational.
Ó sì lè sọ di èyí tó máa jẹ́ àtìrandé ìran.
That means you'll be there,
Ìyẹn ni pé ó wà níbẹ̀.
You will enjoy the position for life,
Ó gbádùn gbogbo ìbùkún tó rọ̀ mọ́ ipò náà títí láé.
and you pass it on to your children
Ó tún wá fi lélẹ̀ bí ogún fáwọn ọmọ rẹ àti fún àwọn ọmọ ọmọ.
and to your grandchildren. That shall be your portion.
Irú èyí ni yóò jẹ́ ìbùkún rẹ.
I'm talking about lifelong blessings,
Mo ń sọ nípa ìbùkún àti oore àjẹpẹ́ títí.
Generational blessings, Lifelong health,
Oore àtìrandíran. Ìlera kánrinkése.
Lifelong trade or business,
Okòwò tàbí ọjà àtìrandíran.
Lifelong marriage.
Ìgbéyàwó tó máa pẹ́ títí láé.
If the devil does a thing, if the devil does a thing, be assured that it's going to be temporary.
Bí èṣù bá ṣe nǹkan kan, Mọ̀ dájú pé fún ìgbà díẹ̀ ni o.
Ìjẹ̀ṣà yìí for a while ni, it will just be for a while.
Fún ìgbà díẹ̀ ni.
It is going to be for a season.
Ó máa jẹ́ fún sáà kan.
But if it is God, Oh, I prophesy to somebody this morning.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ọlọ́run ló ṣe é. Ah, mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkan láàárọ̀ yìí.
That which God has done for you, you will enjoy it for life.
Ohun tí Ọlọ́run ṣe fún ọ nì, Títí láé ló máa gbádùn rẹ̀.
That place where He has put you,
Ah, ibi tí Ọlọ́run fi ọ́ sí ni,
you will grow on and get promoted on and on forever in the name of Jesus.
Ó máa wà níbẹ̀ títí, ó sì máa gba ìgbéga àti ìgbésókè títí láéláé lórúkọ Jésù.
What has God given to you?
Kí ni ohun náà tí Ọlọ́run ti fi fún ọ?
It is yours.
Tìẹ ní í ṣe.
Turn to your neighbor and say, "It is yours."
Kọjú sí ẹnìkejì rẹ pé tìẹ ni.
Turn to another person, tell him or her, "It is yours."
Kọjú sí ẹlòmíràn, sọ pé tìẹ ni o.
Accept it, Possess it, Fight for it,
Tẹ́wọ́ gbà á. Ní gẹ́gẹ́ bí ìní. Jà nítorí rẹ̀.
Fight to maintain and sustain it.
Wọ ìjàkadì láti rí i pé o mú dúró, ó sì wà ní ààbò tó péye.
Yes, it is yours.
Tìẹ ní ṣe.
I said it is yours.
Mo ní tìẹ ní ṣe.
If you don't defend a thing, you may lose it.
Tó ò bá jà fún nǹkan kan, ó sọnù.
But perhaps you have lost it.
Bóyá o tiẹ̀ ti sọnù lọ́wọ́ rẹ.
It can be found.
Ó sì lè rí padà.
Hello?
Ǹjẹ́ o ń gbọ́ mi bí?
I said it can be found.
Mo ló sì lè rí padà.
Saul was once in power.
Ah, Sọ́ọ̀lù wà nínú agbára ní ìgbà kan rí.
He had greatness.
Ó ní ọlá ńlá.
He was in position.
Ó wà ní ipò tó dára.
He ruled over Israel.
Ó ń ṣàkóso Ísírẹ́lì.
But then he lost it and he lost it generationally.
Ṣùgbọ́n láìpẹ́ ó sọ ipò náà nù. Ó sì sọnù láti ìran dé ìran.
I pity that man.
Ah, àánú ọkùnrin náà ṣe mí.
Ahab was called by God.
Éhábù, Ọlọ́run pè é.
He was chosen by God.
Ọlọ́run yàn án fẹ́.
He was anointed to be a king.
Ọlọ́run da òróró lé lórí láti di ọba.
But unfortunately, he had a wrong marriage.
Ṣùgbọ́n ó ṣeni láàánú, ó ṣi aya fẹ́.
And the woman controlled him.
Obìnrin yìí ló wá ń ṣàkóso rẹ̀.
Ahab became a puppet in the hand of a puppeteer.
Bẹ́ẹ̀ ni Áhábù wá di ohun ìmúṣeré lọ́wọ́ aròbó tí jẹ́ aya rẹ̀.
He served Satan in his life and ministry.
Gbogbo ọjọ́ ayé rẹ̀ ló fi sin èṣù.
But one day, God sent judgment to him.
Ṣùgbọ́n lọ́jọ́ kan, Ọlọ́run rán ìdájọ́ sí i.
He cried to God.
Ó wá sunkún mọ́ Ọlọ́run.
He fasted.
Ó gbà àwẹ̀.
He tore his clothes.
Ó fa aṣọ ara rẹ̀ ya.
He put ashes on his head.
Ó da eérú lé orí.
He repented.
Ó ronúpìwàdà.
And God changed his mind.
Ọlọ́run wá yí ọkàn rẹ̀ padà.
He said, I cancel my judgment over you.
Ó ní mo gbégi lé ìdájọ́ mi lórí rẹ.
And I will shift it forward onto another generation.
Mo wá sún ìdájọ́ náà síwájú de ìran tó ń bọ̀.
So he had a recovery.
Ó ní ìmúpadàbọ̀sípò.
What he lost, he found it back.
Ah, ohun tó sọnù, ó gbà á padà.
If your amen will be loudest on your feet.
Bí àmín rẹ ó bá lọ òkè ní ìdìde dúró rẹ.
I said everything you have lost.
Mo ní ohun gbogbo pátá tó ti sọnù lọ́wọ́ rẹ.
In the name of Jesus, recover.
Ní orúkọ Jésù, gbà á padà.
Recover. Recover.
Gbà á padà.
Be seated.
Jókòó.
Abimelech in the scriptures.
Abimeleki nínú ìwé mímọ́.
He aspired to be the president,
Ó gbìyànjú, ó làkàkà láti di ààrẹ.
and he had no means of getting there.
Kò sì ní ọ̀nà àti débẹ̀.
And he went to the devil for help.
Ó wá tọ̀ èṣù lọ fún ìrànlọ́wọ́.
And they gave him money from the altar.
Wọ́n wá fún ní owó látòrí pẹpẹ.
They gave him that position from the altar.
Wọ́n fún ní ipò náà látòrí pẹpẹ.
And he got to the position.
Ó sì dé ipò náà.
But he didn't enjoy it for long.
Ṣùgbọ́n kò gbádùn rẹ̀ fún ìgbà pípẹ́.
He died a miserable death.
Ó kú ikú játijàti.
He didn't enjoy it for long.
Kò gbádùn rẹ̀ kánrin kése.
The devil has no permanent help to give to man. No.
Èṣù ò ní ìrànlọ́wọ́ tó pẹ́ kánrin kése kan fún ènìyàn.
I saw another king in the scriptures.
Mo tún rí ọba mìíràn nínú ìwé mímọ́.
Isaiah.
Asáyà ló ń jẹ́.
He was in position.
Ó wà ní ipò.
He was the king.
Ó jẹ́ ọba.
But suddenly he lost his health.
Ṣùgbọ́n lójijì ní ìlera rẹ̀ sọnù.
And he could have recovered it.
Ìbá sì rí i gbà padà.
You remember Hezekiah?
Ẹ rántí Ẹsikáyà.
God told him he would die on top of his sickness.
Ọlọ́run sọ fún pé ó kú. Lórí àkéte àìsàn.
He said, "You will not recover.
Ó ní ò ní bọ̀ sípò.
Go and write down your will.
Lọ kọ ìwé ìpínkùn rẹ.
But you are going to die."
Torí pé ó kú.
He cried to God.
Ó sọkún mọ́ Ọlọ́run.
He prayed to God.
Ó gbàdúrà.
God sent Isaiah back to him.
Ọlọ́run rán Àìsáyà padà sọ́dọ̀ rẹ̀.
"Go and tell him you will not die again.
Pé lọ sọ fún O ò ní kú mọ́.
You will not die."
O ò ní kú.
I said you will not die.
Mo ní ìwọ náà ò ní kú.
You will live in the name of Jesus.
Ó yè. Lórúkọ Jésù.
But Isaiah that I was talking about, he didn't consult God.
Ṣùgbọ́n Àìsáyà tí mo ń sọ nípa rẹ̀, Kò lọ bá Ọlọ́run rárá.
He didn't pray to God.
Kò gbàdúrà sí Ọlọ́run.
He sent to Yemiwo.
Ó lọ sọ́dọ̀ àwọn Yẹ̀mí wò.
He said, "Go to the priest of Ekron
Ó ní ẹ lọ sí ọ̀dọ̀ abọrẹ̀ Ékúrónì.
and find out for me."
Ẹ lọ bá ń ṣèwádìí.
Yes, go to Baal-zebub, the god of Ekron.
Ẹ lọ sọ́dọ̀ Bẹ́sẹ̀búbù. Òrìṣà Ékúrónì.
Go and find out if I will recover.
Ẹ lọ ṣe ìwádìí bóyá òun ó bọ̀ sípò.
God sent Elijah to go and accost the messengers
Ọlọ́run wá rán Èlíjà láti lọ pàdé àwọn oníṣẹ́ ọba.
and said, "Is it that there are no prophets in Israel that you have sent to the priest of darkness?"
Wípé, Ó yà jẹ́ pé kò sí àwòlíì kan ní Ísírẹ́lì mọ́ ló fi ránṣẹ́ lọ sọ́dọ̀ àwọn abọ̀rìṣà?
He didn't recover.
Kò bọ̀ sípò.
He lost his position.
Ó sọ ipò náà nù.
He lost his health.
Ó sọ ìlera rẹ̀ nù.
He lost his life.
Ó sọ ẹ̀mí ara rẹ̀ nù.
And he died.
Ó sì kú.
You will not die.
Mo ní ìwọ ò ní kú.
You will live and you will recover.
Ó yè. Ó sì padà bọ̀ sípò.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
There was a woman in the scriptures.
Arábìnrin kan wà nínú ìwé mímọ́.
In the book of Second Kings chapter 4,
Nínú ìwé àwọn ọba kejì orí ìkẹrin, láti ẹsẹ̀ ìkíní.
from verse 1. That woman, the Bible called her the wife of a prophet.
Arábìnrin Bíbélì pè ní aya wòlíì kan.
She had no identity.
Ó ní ìdánimọ̀.
She didn't have an identity.
Kò ní ìdánimọ̀ kankan.
Wife of a certain prophet.
Aya wòlíì kan.
Certain woman.
Arábìnrin kan.
She lost her husband,
Ó pàdánù ọkọ rẹ̀, tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
who was a man of God. And the creditors have come now
Àwọn onígbèsè ti wá dé.
because she has also lost her business.
Torí pé ó ti sọ okòwò rẹ̀ náà nù pẹ̀lú.
And she was at the verge of losing her two sons.
Ó sì kù dẹ̀dẹ̀ báyìí ó fẹ́ sọ àwọn ọmọkùnrin rẹ̀ méjèèjì nù.
The creditors came to carry those two children away.
Torí pé àwọn onígbèsè dé láti mú ọmọ rẹ̀ méjèèjì lọ.
But then she cried to the man of God,
Ṣùgbọ́n ó ké tọ̀ ìránṣẹ́ Ọlọ́run lọ.
the man who knew God.
Ẹni tó mọ Ọlọ́run.
And God did something for her.
Ọlọ́run sì ṣe nǹkan kan fún un.
God recovered her children because they were not taken away by creditors.
Ọlọ́run mú àwọn ọmọ rẹ̀ padà bọ̀ sípò. Torí pé àwọn onígbèsè ò mú wọn lọ.
And God recovered her business for her.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá okòwò rẹ̀ padà fún un.
I prophesy to you in the name of the Lord Most High.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé lórúkọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ.
Your trade, your business that you have lost,
Àwọn okòwò rẹ fún tó ti sọnù,
recover in the name of Jesus.
Gbà á padà lórúkọ Jésù.
Recover in the name of Jesus.
Gbà á padà lórúkọ Jésù.
She had a good recovery,
Ó ní ìmúpadàbọ̀sípò rere.
a great recovery.
Ìmúpadàbọ̀sípò ńlá.
I tell you about another king, Solomon, the man who saw God twice, the wisest king that ever lived.
Mo tún rí ọba mìíràn. Solomoni. Ọkùnrin náà tó rí Ọlọ́run lẹ́ẹ̀mejì gbàdágbàdá. Ọba tó jẹ́ ọlọ́gbọ́n jùlọ lórí ilẹ̀ alààyè.
But he was covetous of women.
Ṣùgbọ́n ó lójú kòkòrò obìnrin.
And those women came in.
Àwọn obìnrin wọ̀nyí sì wọlé.
They turned his heart away from God.
Wọ́n yí ọkàn rẹ̀ padà kúrò lọ́dọ̀ Ọlọ́run.
I don't know how the man found his way back to God.
Mi ò mọ̀ bó ṣe rí àyè padà sọ́dọ̀ Ọlọ́run.
And he repented.
Ó ronú pìwàdà.
And God changed his life.
Ọlọ́run yí ayé ẹ̀ padà.
And he wrote and warned so much about outlandish women.
Ó wá kọ púpọ̀ nípa obìnrin àjèjì.
And he wrote the book of Ecclesiastes for us.
Ó kọ ìwé Oníwàásù fún wa.
Ah, it was a better end that he had.
Ah, ìgbẹ̀yìn rẹ̀ ó padà dára.
I know something for sure.
Dájúdájú.
Your end will be better than your beginning.
Ìgbẹ̀yìn rẹ̀ ó dára ju ìbẹ̀rẹ̀ rẹ lọ.
In the mighty name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.